Appreciation. Mo dúpẹ́ oníbù ọ̀rẹ́ bàbá gbọ́ pẹ́ mi.
Ọlọ́run ọba, mo dúpẹ́ o, wàá gbọ́pẹ́ mi. Kábíyèsí Elédùmarè, mo tún dé lónìí o, òkodoro ọ̀rọ̀ ni. Bí ènìyàn kọ́ lọ́lọ́run rí, bí ènìyàn kọ́ lọ́lọ́run rí.
Ẹ̀dá ló ń gbàgbé.
Ẹ̀dá ló ń gbàgbé, Ọlọ́run ò gbàgbé ẹnì kankan o. Òun ló jẹ́ kọ́lọ́run ọba kọ́rán bá mi àtàtà Alhaji Chief Abdulhakeem Ọlárẹ̀wájú Yusuf, ọ̀run lọ́lọ́run fi jẹ́ kọ́rán sí mi. Bàbá àdínní kó tó pọ̀ ìlú Abẹ́òkúta nìyẹn. Mo dúpẹ́ o, oore tẹ́ ẹ ṣe fún mi, mo dúpẹ́, torí bẹ́yìn ò bá dúpẹ́ orí àná, kò dájú pé nìyẹn lè rí mi gbà. Bá mi Tápà, mo dúpẹ́ o, mo màmọ́ lóore. Ẹni akí pé ẹ kú ọdún tó ní lágbájá, ọjà send account number ẹ, torí kò tẹ̀ kí mi pé a kú palẹ̀mọ́ ọdún lásán, wọn náà gbowó tòlùtòlù yìí kò fi ṣọdún. Bá mi láàárín àwùjọ àwọn tó máa tọrọ jẹ, Ọlọ́run ò ní korúkọ yín mọ́ wọn o. Ẹ̀yin ò tún padà mọ̀ṣì mọ́ láyé. Bá mi Alhaji Chief Abdulhakeem Ọlárẹ̀wájú Yusuf, bàbá àdínní kótópó nílùú Abẹ́òkúta wa ń bí báyìí, ọkọ màá mi Ṣakira Àmọ̀kẹ́, bàbá búrọ́dà mi àtàtà Usman, bàbá ọmọge Mustura, bàbá Aisha, ikú tó yáwó ní pa wọn ọmọ fún yín o. Bá mi ẹ ní mo rórí aya láéláé, ẹ̀yin náà wà ní dẹrù àrùká lágbára Ọlọ́run ọba. Ẹ jẹ́ àmọ́ bá a ṣe ń dúpẹ́ oore, torí bá a bá dúpẹ́ oore àná, a ó rí mi ìgbà sí ni. Ẹ jẹ́ àmọ́ bá a ṣe ń dúpẹ́ o. Ìlú yìí yóò dáa rárá débi pé kẹ́nìkan wá wo ni ṣùṣù kó fúnni lówó tòlùtòlù, kó tún wá fúnni lówó tòlùtòlù tán, ká má mọ bá a ṣe máa dúpẹ́. Ṣé ẹ mọ̀ pé ó kù díẹ̀ káàtó? Irú ẹni bẹ́ẹ̀ tá a ṣe lóore tí ò dúpẹ́, àwọn kan ní irú ẹni bẹ́ẹ̀ tọ́ sí ká sun ọlọ́mọ Ọlọ́run, ká lọ sọ sínú omi. Kì wá ń ṣomi lásán o, tó bá jódò ògùn, ẹ sọ sínú ẹ̀, ó di dùgbùn. Tó bá jẹ́ Tọ́mílán Bridge lẹ máa wà á lọ, ẹ dúró lórí orí bíríìjì Tọ́mílán Bridge, ẹ sọ sínú ọ̀sà, ó di oúnjẹ ẹja nìyẹn, torí pé kò mọ́re. Oore tá a ṣe fún ẹ, tó bá jẹ́ kínkínní, tó o bá dúpẹ́, ó ṣeé ṣe kó o rí òmí ìgbà sí ni. Bá mi Chief Abdulhakeem Ọlárẹ̀wájú Yusufu, ohun tẹ́ ẹ ṣe fún mi yìí, ó jọ mí lójú o. Láì tọrọ owó lọ́wọ́ yín, láì ṣẹṣẹ́ sí yín lọ́wọ́, láì jọmọ àsàlátù yín, láì jọmọ ìyá yín, ọmọ bàbá yín, mi ò kì í ṣèbátan yín. Wọ́n ní ó yá, gbà gbà, kí wọn náà nǹkan tó bá ká nínú ọdún, ó yá, kó lọ fi ṣe. Oníbàá mi kì í ṣe mùsùlùmí, Kírísítẹ́nì ni mí. Wọ́n ní mo mọ ṣèbí Sìkẹ́ẹ̀lì lórúkọ rẹ̀. Mo ní o send account number kí wọn náà lọ fi ṣọdún pẹ̀lú ìyàwó àtọmọ tọ́lọ́hun ọba tó fi fún ọ. Bá mi Tápà, ẹ ní tọrọ jẹ láéláé, torí pé ẹ dùn mí inú lọ́jọ́ tí mi ò lérò pé ìdùnnú lè wọnú ayé mi. Mo délé, mo pe ìyàwó mi, mo pa àwọn ọmọ mi, mo pè wọ́n jókòó. Mo ní ẹnìkan máa ṣe oore tí mi ò lérò, ó ṣe fún mi. Mo ní ó jọ mí lójú púpọ̀ o, láì ṣe pé mo jẹ́ mùsùlùmí àbí àáfàá ti wà lẹ́yìn orúkọ mi ni. Tí Alihaji bàbá àdínní Abdulhakeem Ọlárẹ̀wájú Yusuf tó fún mi lówó pé ìwọ náà lọ fi ṣọdún nínú ilé rẹ. Ọkọ màámi Ṣakira Àmọ̀kẹ́, bàbá Usman, bàbá Mistura, bàbá Aisha, kọ́lọ́run ọba kó má pọ̀ wọn àbúrò mi mọ́ yín lọ́wọ́ o. Ọ̀rẹ́ ẹ̀gbọ́n mi ńkọ́mí Aláàjì, èmi a máa ní ńkọ́mí Aláàjì Abdul Jelili àbí Muhammadu Jelili ni, ọmọ Badmus aka Ata, omi ata ò ṣeé fi bọ́jú. Bọ́dà mi, ẹ mà ṣe é. Àwọn ẹni tẹ́ ẹ̀ mú mi mọ̀ yìí, àwọn ẹni rere ni, àwọn èèyàn pàtàkì ní láwùjọ, àwọn tí mi ò lérò pé mo lè mọ̀ láéláé ni àwọn lẹ̀ ń mú mi mọ̀. Ẹ mú mi mo lò ṣèrè. Ẹni rere tọ́lọ́hún yà yín yìí, òun ni kọ́lọ́hún máa yà yín lọ títí. Bá mi Abdulhakeem Ọlárẹ̀wájú Yusufu, ẹ ti ń lù lẹ́ni, ó ti ń dún. Nǹkan tó máa dé tẹ́ máa lù tí ò ní dún mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ ìpín tí yín o. Máàmi Ṣakira Àmọ̀kẹ́, aya rẹ̀ lẹ́dẹ̀ẹ́ ọkọ ni. Bọ́kọ bá jó lóríire, aya rẹ̀ ni ẹ lọ bí léèrè.
Bọ́kọ bá jẹ́ ní re, aya ní kẹ́ẹ̀bí léèrè. Bọ́kọ bá ní tẹ̀síwájú rere, aya rẹ̀ ní ẹbí léèrè. Ayé bá mi Abdulhakeem Ọlárìnwájú Yusuf tó ń dà yìí, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ láéláé.